Ọ̀rọ̀ fún wọn nílẹ̀ẹ́lẹ̀.
وأعطتهم الأموال.
Ọlọ́run bá sì ṣe owó fún wọn.
كان همهم منصرفا إلى كيفية استثمار في آخرتهم.
Ìtọ́jẹ́ pàtàkì wọn, òun náà ni pé owó tọ́lọ̀ bá ṣe fún wọn àti gbà láyé tọ́lọ̀ bá ti gbà wọ́n láàyè bóòlù láti fẹ́ máa fi gbà àwọn nǹkan èso tó pé èso yìí káwọn máa já àǹfààní báwọn nígbà tó bá kú tán.
وجاز كثير منهم الجيوش.
Pàápàá rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó ní kó fi ara rẹ̀ kalẹ̀ pé mo fẹ́ jẹ́ ọmọ ogun láti pé kí n jẹ́ ọmọ ogun ẹ̀sìn fún Islam.
وأكثروا من الصدقات والعطف على الأرامل.
Ọ̀pọ̀lọpọ̀ wọn pọ̀ lẹ́tọ́ pé máa ṣe sàárà fáwọn opó àwọn aláìní.
وتطلعت أنفسهم لعمل يجري به ثواب بعد الموت.
Ọ̀pọ̀lọpọ̀ wọn wá dúró lórí pé iṣẹ́ wo làwọn fẹ́ máa ṣe tó ní pé iṣẹ́ yìí ó máa lọ nígbà táwọn bá kú táwọn tó máa rí dáadáa rẹ̀.
امتثالا لقول النبي صلى الله عليه وسلم.
Láti fi bá mu pẹ̀lú ọ̀rọ̀ ànábì Muhammad tí ìkẹ́ àtọ́là ń bẹ fún.
إذا مات ابن آدم انقطع عنه عمله بعد موته.
Nígbà tí ọmọnìyàn bá ti kú, gbogbo nǹkan ti parí fọmọnìyàn náà nù.
امتثالا لقول النبي صلى الله عليه وسلم مات ابن آدم انقطع عنه عمله إلا من ثلاث.
Nínú nǹkan tí àwọn ní sábàmọ̀nìyàn àyàfi nǹkan mẹ́ta náà máa bọ́mọnìyàn gbé.
صدقة جارية.
Òun náà ní sàárà àtọmọnìyàn ṣe tó gbé sàárà tí ń sà lọ.
أو علم ينتفع به.
Àbí ìmọ̀ tọmọnìyàn ní tó gbé látara ìmọ̀ náà àwọn èèyàn ṣàǹfààní látara rẹ̀ púpọ̀.
أو ولد صالح يدعو له.
Àbí irú ẹni bẹ́ẹ̀ bí ọmọ tó dáa tó gbé ọmọ náà wọ́n ń tọrọ oore fún wọn, tọrọ dáadáa fún gbà.
وقد شرع الله الوقف وندب إليه وجعله قربة من القرب التي يتقرب بها إليه.
Pàápàá Ọlọ́run bá ṣàlàyé gbé eléyìí, ó sì sẹ́ni pé nígbà máa jẹ́ ìmúde láti pé kéèyàn fi súnmọ́ Ọlọ́run ọba, láti pé ní tó bá ti súnmọ́ Ọlọ́run ọba máa rí dáadáa.
ففي حديث أن رسول الله صلى الله عليه وسلم قال:
Nígbà nínú àdìs tó bá nẹ́bí àwọn ọmọ àti ìka àtàrà bẹ fún títí sọ báyìí fún wa.
إن مما يلحق المؤمن من عمله وحسناته بعد الموت
Níbẹ̀ nínú iṣẹ́ ọmọnìyàn tó pé tó bá ṣe tó máa mú orí dáadáa lẹ́yìn ìgbà tó bá kú tó pé lẹ́tọ̀ máa jẹ̀sẹ̀ dáadáa rẹ̀.
علما ينشره.
Nínú nǹkan tó pé máa fọ́ká nínú dáadáa rẹ̀.
وولدا صالحا تركه.
Nínú ẹ̀ ní àkọ́kọ́ ni pé kó ní ìmọ̀ tó pé ìmọ̀ yìí wá ń sábà ní fún ojú èèyàn àbótẹ́ ẹ̀kọ́ máa ká rẹ̀ lọ́sùn kọ́ máa ní àwọn tọrọ dáadáa fún un.
ومصحفا ورثه.
Àbí kó fi Àlùkùránì sí mọ́sálásí kan, àbí kó fi báwọn èèyàn pé kó ti pé ní nǹkan máa ka Àlùkùránì.
ومسجدا بناه أو بيتا لابن سبيل بناه.
Àbí kó mọ́sálásí